Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, ọ̀rọ̀ rèé o. Lọ́wọ́ yìí, àwọn Àgbẹ̀kọ̀yà wọ́n ti jáde tán. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé yìí ni o. Bẹ́ẹ̀ ni, wọ́n ti jáde tán lórí ọ̀rọ̀ yìí. Pàápàá jùlọ lórí bí àwọn agbésùnmọ̀mí bí wọ́n ṣe gba gbogbo ìlú kan. Kí ló dé? Àwọn Àgbẹ̀kọ̀yà ti jáde tán báyìí. Wọ́n ní àwọn ti ready àti ja ìjà òmìnira fún ilẹ̀ Yorùbá. Pé àdàbí tó bá jẹ́ pé àwọn bàbá àwọn wọ́n lọ sí ilẹ̀ Haúsá láti bá wọn máa du ilẹ̀ wọn nìkan ní Àgbẹ̀kọ̀yà àní ṣẹ́gun. Bí bẹ́ẹ̀ kọ́, a gbọ́dọ̀ ṣẹ́gun ni o. Because àwọn bàbá wa wọn ò kọjá ààyè wọn. Bẹ́ẹ̀ ni. Lọ́wọ́ yìí, àwọn Àgbẹ̀kọ̀yà wọ́n ti pe gbogbo ọmọ Yorùbá wípé ẹ gbé gbogbo nǹkan tẹ́ ẹ ní. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tí ẹ bá ní tá lè fi bá wọn ja ìjà yìí, lájà ṣẹ́gun. Bẹ́ẹ̀ ni, agbára yìí wà níbi tó wà. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho nìkan ò lè dá ṣe o. Bẹ́ẹ̀ ni, a máa jagun yìí, a máa jà àjàṣẹ́gun gẹ́gẹ́ bí àwọn Àgbẹ̀kọ̀yà bí wọ́n ti ṣe sọ. Wọ́n làwọn ready àti kojú àwọn ará bí. Meanwhile, wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn ará bí, àwọn agbésùnmọ̀mí, wọ́n ṣetán àti gba gbogbo ilẹ̀ Yorùbá, lé gbogbo àwọn ọmọ Yorùbá dànù, ṣùgbọ́n àwa là ní gbà fún wọn. Ẹ rí i pé kò ń ṣe ṣeré-ṣeré mọ́. Àwa là ní gbà fún wọn because wọ́n ready àti lé gbogbo ọmọ Yorùbá pa. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé àwọn agbésùnmọ̀mí, àwọn ọmọ tí wọ́n kó, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n jí kó nínú ilé ìwé yẹn, up till now wọ́n ò release àwọn ọmọ yẹn o. Wọ́n dìídì ń kó wọn wọnú igbó lọ ni. Wọ́n dìídì ń kó wọn wọnú igbó. Wọ́n ò release àwọn ọmọ yẹn. Anybody tó bá dẹ̀ fẹ́ wá jà pé òun fẹ́ wá gba àwọn ọmọ yẹn, wọ́n lay ambush fún wọn ni. Àbí ẹ rí nǹkan bí? Wọ́n lay ambush lẹ̀ fún wọn. Now, wọ́n ti ní pé àwọn ọmọ Yorùbá a ní sùn lórí ọ̀rọ̀ yìí. Àwọn Àgbẹ̀kọ̀yà ti pariwo síta. Wọ́n ní a ní sùn lórí ọ̀rọ̀ yìí. Ibi táwọn kan ti ń wá ipò kan pé àwọn kan wọn ò gba training, ta ló kọ́ yín iṣẹ́? Àwa ti pa pé ṣé ọ̀rọ̀ training là ń sọ àbí kẹ́ jáde tán, kẹ́ jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti fi àwọn àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún àwọn Àgbẹ̀kọ̀yà lórí akitiyan wọn. Pàápàá jùlọ, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún Olóyè Sunday Igboho. Lẹ́yìn tí àwọn Àgbẹ̀kọ̀yà jáde tán, tí wọ́n pariwo tán sọ̀rọ̀ pé a máa ja ìjà yìí lájàṣẹ́gun. Àwọn àdúrà tá à ń gbọ́ ni pé àṣẹ wá, God will be with you all and Sunday Igboho. Ìṣẹ̀ṣe làgbà láyé lọ́run, òtítọ́ ni Ifá wí. Ọba lọ́ṣà Ifáṣèyí òun ló sọ yẹn. Ọlọ́run á fún yín ṣe o. Ẹ dákun, ẹ gbìyànjú kí ara mọ́ níwọ̀n. Okay, alright. I support this. I really want every Yoruba soil to come out to support this movement. Alright. Ṣe rí i pé àwọn èèyàn wọn inú wọn dùn sí ìdìde àwọn Àgbẹ̀kọ̀yà yìí. Wọ́n wò pé nǹkan tá a fẹ́ rèé, kó máa lọ bẹ́ẹ̀, àbí? Thank you, sir. Great talk. I love the message about defending our land and the passion.
Behind it. Yeah. Moses Ṣókẹ́yẹ òun ló sọ eléyìí. According to Bọ́lájí Ìdòwú, ó ní perfect said, may God help us all in Yorùbá land. Okay. Àwọn àáfàá ilẹ̀ Yorùbá ń kọ́, àwọn ọba ń kọ́ tí wọ́n lè di àpò pọ̀ mọ́ àwọn Fúlàní nítorí ẹ̀sìn. Ọ̀rọ̀ ní Múyìwá sọ yìí. Ó ní káwọn àáfàá náà kí wọ́n jáde síta, pé kí àwọn ọba náà, káwọn náà kí wọ́n jáde síta. Kò ń ṣe pé kí wọ́n máa ṣiṣẹ́ pọ̀, kí wọ́n máa lẹ̀dí mọ́ àwọn Fúlàní láti máa ṣiṣẹ́ láabi. Ìyẹn ni Ọlọ́run ò fẹ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ni babaláwo Bàbá Wùwà, ó jáde, ó ní pé bàbá àwa ti ṣetán tẹ́ ẹ bá fọwọ́ sí i. Eléyìí fi ó túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ń sìn àtàwọn alágbára ilẹ̀ Yorùbá gbogbo wọn làwọn ti ṣetán o. Wọ́n làwọn ti ready. Tẹ́ bá ready kẹ́ jẹ́ ẹ kàn sáwọn. Tẹ́ bá rántí dáadáa, nígbà tí Very Dark Man jáde, ó ní pé àwọn ọ̀dọ́ ti ṣetán láti wọnú igbó yẹn kí ìjọba kan fún wọn ní support. Ṣùgbọ́n àwa ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí o. Bẹ́ẹ̀ ni, èèyàn kan tún pariwo síta pé àwọn àlfáà ilẹ̀ Yorùbá, kí gbogbo wọn jáde káwọn náà kan support movement yìí, àfi kí Elédùmarè kó máa ṣàánú wa ni. Lẹ́yìn táwọn Àgbẹ̀kọ̀yà táwọn náà ti ṣetán, tán láwọn ti ready àti wọnú igbó yẹn lọ. Ó tiẹ̀ ní nǹkan tá tiẹ̀ ń sọ lénìí pé kí ló dé tí ó fi jẹ́ wípé àwọn kan wọ́n ń bá àwọn kan jà, àwọn alágbára tó ń bára wọn jà, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Tí Àmọ̀tẹ́kùn bá jáde, kí Ìrù Ẹkùn jáde, kí àwọn OPC náà jáde, kí gbogbo wọn tó bá parapọ̀, káwọn Àgbẹ̀kọ̀yà gbogbo wọn kán parapọ̀, ẹ rí wípé iṣẹ́ yìí á ṣe é ṣe. Kí wọ́n máa lé bí i 1 million, àbí ẹ rí nǹkan bí, kí àwọn bí 1 million kan wọgbó yẹn lọ, kò sí ṣáà ni kán má rí àwọn ọmọ yẹn mú jáde. Bẹ́ẹ̀ ni, ara nǹkan tá à ń sọ nìyẹn. Kán má rí àwọn ọmọ yẹn, kán má rí wọn mú jáde, irọ́ ni. Ṣùgbọ́n eléyìí táwọn kan ń bá àwọn kan jà kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Time tá wà yìí, time yìí ò ń ṣe time tó yẹ pé káwọn èèyàn máa bára wọn jà. No, this is the time for cooperation so that gbogbo nǹkan máa lè lọ déédéé. Àwọn ọmọ tó wà ńbẹ̀ yẹn, kò yẹ káwọn ọmọ yẹn yìí wà ńbẹ̀ yẹn di time tá wà yìí. Kí everybody jáde tán. Bẹ́ẹ̀ ni, nǹkan tó lè ṣẹlẹ̀ gangan nìyẹn. Tí everybody bá ti lè jáde tán, ẹ rí i pé solution máa wà sórí ọ̀rọ̀ yìí. Àkànsára sí àwọn Àgbẹ̀kọ̀yà, wọ́n ti ṣe bẹbẹ. Ọlọ́run á fún gbogbo yín ṣe o láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni ẹ̀yin a ní rí jù báyìí lọ lórí eléyìí. Ẹ jẹ́ kí n gbọ́ àwọn èrò yín lórí gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World. Ẹ rántí láti subscribe. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ like, ẹ dẹ̀ máa bá wa share kó lè dé ibi tó yẹ kó dé. Ó tún di ìgbà míì, ó tún dọjọ́ míì, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.